Ṣó ti lọ?
Ọ̀yá ọ̀yá.
Ọ̀tọ̀ lẹ́ni tí mo dá mi sí lára níjẹ̀jọ́, ọ̀tọ̀ lẹ́ni tó ṣàǹgùn. Ṣó ti yé? Ní mítìn jẹ̀jọ́, mo sọ̀rọ̀ lórí pé ìyàwó chairman kan lọ bá màmí lọ́jà nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Sọ̀rọ̀ yẹn wọ́n rí wò níjẹta àbí láti kó tó dijọ́ yẹn. Bọ̀ alága tí mo Adó Àwáyé kọ́ ni mò ń bá wí o. Ọ̀dẹ̀ kí n ṣe ìyá Àdèbó ìyàwó ẹ̀ o. Ìyàwó ìyá Àdèbó ìyàwó ẹ̀ tó lọ bá màmí lọ́jà lánàá, ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀ o. Ẹni tí mò ń bá wí, ó yẹ kọ́rọ̀ ọkàn lára kó lọ bá màmí. So ní àná mo wà mí tí mo ti ń ṣe irun mi, mo ń túrun mi lánàá. Màmí pè mí pé kí n máa bọ̀ wá lọ́jà. Kí ló ṣẹlẹ̀? Wọ́n níyàwó chairman tí wàá bá wọn pé wọ́n ní wọ́n sọ yí pé mo ń sọ ara ọ̀rọ̀ àwọn. Mo níyàwó chairman wo kàn gbé fóònù fún wọn, lólóhùn ò gba fóònù. So mo láti dìde, mo lọ bá màmí lọ́jà. Àgbà tí màá fi débẹ̀, mi bá yàwó alága mọ́. Yàwó alága wo ló wá bá yín? Wọ́n níyàwó alága tì mú. Kí ló ní mo ṣe? Wọ́n lọ sọ yí pé mo ní òun wá bá màmí lọ́jà. So wípé wọ́n lọ mo ní òun wá bá màmí lọ́jà pé òun sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ẹni tí mo dá mi sí lára kò tí ì sọ̀rọ̀ o. Ẹni tó Mr. Ba ló ń ké o. Ẹni tẹ́mi ń sọ̀rọ̀ nípa rẹ̀, alága Adó Àwáyé, kì í ṣe alága tìmọ́ o. Kẹ máa tẹ bá tún wo, tẹ bá ti ń gbọ́ program ń sìn, kẹ máa rí gbọ́. Alága tìmọ́ kọ́ ni mo bá kọ̀ dé, kì í ṣe ìyá Àdèbó ìyàwó ẹ̀ tẹ ló ń bá màmí lọ́jà o. Alága tí mò ń bá wí tíyàwó ẹ̀ ló bá màmí, ó dára ẹ̀ mọ́ o. Kó wá jẹ́ kó jẹ́ àkọ́kọ́ àtòpin fún wọn, kó má lọ bá màmí lọ́jà mọ́. Èyí tó wá fẹ́ rí mi tó kó bá ń lé lábẹ́ ọmọ ibi tí mò ń gbé o, kí wọ́n wá bá mi fúnra ara wọn. Kọ́dẹ̀ má dìsọ́pù àwọn ọmọ mi kẹ̀kẹ́ mi fúnra ara mi ni kí wọ́n wá bá. Ìyàwó alága tí mo tọ́lọ̀ bá màmí lọ́jà yín kọ́ ni mò ń bá sọ̀rọ̀, kọ́dẹ̀ kí n ṣe alága tí mo ní mo rí fà sọ̀rọ̀ mi sí. Alága tí mò ń sọ̀rọ̀ lé lórí tíyàwó ẹ̀ lọ bá màmí, wọ́n mọra wọn o. So ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí òjì yẹn lọ.
So ó ti dà.